Paramọ́lẹ̀. Mo lè kọ́ àgbàlá tẹ́tí mo ṣe gbọ̀nsẹ̀ fún yín.
Àgbàlá tí ń ti máa ṣẹ̀yọ ni.
Inú igbó lẹ fẹ́.
Inú ọ̀dàn ni. Ẹ ò bẹ́ẹ̀ bá lọ́rọ̀ tẹ́ sọ ẹ lè.
Ẹ ti ń jànú.
Ikọ̀ ẹ̀yìn lẹ̀ ń gbé ọwọ́ ọjà ṣe fún mi ṣe fún ọlọ́pọ̀lọ́ kélédò.
Ẹ bàbá, n ò ní wọn ò ṣe fún yín, n ò sì pé mo fẹ́ nǹkan ọ̀fẹ́. Bẹ́ẹ̀ tí fẹ́ ṣoore fún mi lèmi náà ò sì náwó sí yín padà. Mo sì ń béèrè pé ṣé ẹ fowó ni àbí pò
àbí lẹ̀. Dákunjàre ọgbẹnu kú òǹbí ọ̀rọ̀ owó. Gbogbo tó lè fún yẹn tó wà ń kàwọ́ rẹ̀ tó wà lára rẹ̀ ọ̀ mẹ́nu bàyùn.
Ẹ bẹ́ẹ̀ bá ti wí ìhun fún yín.
Tó sọnù gbogbo àwọn nǹkan tó kó rọra yìí bọ́ ọ bá fi jẹ paramọ́lẹ̀ náà sẹ́mi náà ò ní ṣe.
Ẹ tún wọ lẹ̀kẹ̀ mọ́lẹ̀kẹ̀ àbí kí mo kó rọra.
Ṣe sàárẹ̀ kẹ́ tó máa bọ̀ ni a ṣe wá ń sọ nǹkan mi tẹ́ ń sọ nǹkan mi.
Ẹ má bínú bàbá.